Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tọ̀ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tọ̀ sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó ee. Tẹ́ bá fẹ́ polówó ah. Tẹ́ bá fẹ́ polówó ee o. Tẹ́ bá fẹ́ polówó ah. Lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò má.
Mo fẹ́ kẹ́ ẹ fi ẹnu ẹ má lórí o.
Kí n fi gbó máìkì.
Irọ́ àtìgbà tẹ́ ẹ̀ kì í ṣe màálù tó fẹ́ tí orí tí ìwò ń.
Ìgbà tẹ̀lé ní ó dà mọ́ gbọ́ yín. Ẹ fẹ́ kí n ṣe kí ni?
Mo fẹ́ kẹ́ ẹ fẹnu gbó.
Aláàjì.
Ẹ fẹnu gbó.
Kí n fi ẹnu gbó.
Ó ní reason.
Ẹnu náà lèèyàn máa fi ń gbó. Aláàjì, mi ì tí gbọ́ tololo tololo tololo. Mi ì tí gbọ́ tololo tololo.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé Ọjà rèé, owó rèé ni.
Ẹ ní sùúrù. Ẹ mo mọ̀ pé ọjà rí owó rè. Á dẹ̀ ti tajà lánàá, wọ́n ti sanwó lé ní. Ẹ ní sùúrù. Eléyìí tẹ́ wá fẹ́ rán mi yìí, ibẹ̀ ni mò ń lọ. Eléyìí tẹ́ fẹ́ rán mi yìí, ànádá iṣẹ́ tún nìyẹn lọ́tọ̀ fúnra rẹ̀.
Ọ̀dọ̀ ẹja kò mẹ́, ẹja kò mẹ́.
Ẹ má jẹ́ ká kú òun bẹ́ẹ̀.
Ẹja kò yà kú.
Ẹ Mówó yẹn lẹ̀ báyìí kí n fojú rí. Ẹ̀yin náà lẹ ní ọjà rí owó rè.
Ẹ wo, ẹ filẹ̀.
Ẹ irọ́ àlọ́ alájí, iṣẹ́ ajé gan ń wù mí gan ṣe lé ní.
Ẹ wo iṣẹ́ ló sọ ọmọ nù bí òkò.
Ẹ òun bá ń wù mí ṣe.
Èmi ò á ṣe, èmi ò rà.
Alájì, a máa ṣe báyìí torí tàrífù ti lọ òkè, dọ́là náà ti wọ́n, gbogbo ẹ̀ ti di kíní sìn. Alájì, gbígbó ẹyọ kan, testing 150 cedis ni.
Testing.
Testing 150 cedis.
Kò ní jẹ́ original.
Kò ní jẹ́ original. Testing 150 cedis. Pé bóyá ṣé mo rí kan sí Serious gangan, 200.
Ẹ bá wá fẹ́ serious gangan.
Pé bóyá mo wá ṣé mo wá rí kan sí, ṣé mo rí kan sí, 250.
Ẹ díje bàbá ṣe. Ẹ mọ tá a ṣe.
Kí la fẹ́ ká ṣe báyìí?
Ẹ kí àwọn ará lè bá a ti dé sórí ètò.
Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe bá ṣe ṣe. Alájì.
Irọ́, ẹ má jẹ́ ṣe rí tí ń ṣe tí yóò kó bá mi. Ọlọ́mọ jẹ́ ṣe.
Alájì, kò lè kó bá yín.
Ó lè kó bá mi ṣe pé béèyàn bá yó, bí ò bá yó, ọdún tó nìkan wà.
Irọ́. Lẹ́kùn wà.
Èmi mọ̀mọ́ bí kò ṣe rí.
Ikùn tèmi rí gbẹ̀ndú.
Ẹ ṣe lásìkò yìí.
Ẹ ṣe lásìkò yìí.
Ó yíwọ́.
Alájì, ẹ ṣe, ẹ̀yin ò ṣe lásìkò yìí.
Ó yíwọ́.
Ọjọ́ tẹ̀yìn bá ti mọ̀ wípé mo ti ka yín mọ́kànnà.
Èmi ò mọ̀ pé tàrífù ti lọ òkè.
Bẹ́ẹ̀ ṣe yọ báírò tẹ̀ ń ṣe báyìí, tẹ̀ ń fi báyìí.
Ohun rè mú kọ́lẹ̀. Ó gbà, ó gbàrí, ó gbèrò.
Ẹ yá apádé padà, bẹ́ẹ̀ ṣe kọ́ náà ni ẹ̀ṣọ́ apádé.
Aláàjì.
Ẹ jẹ́ kí àwọn ará ilé
Á kí gbogbo ẹ̀yin ará ilé pé ẹ kú lé lẹ́ẹ̀kan sí i, torí ẹ kú lé báyìí làkàrà lé o, ẹ káàbọ̀ là ń kéré ọ̀nà.
Ok, kó máa lọ, kó máa lọ.
Ẹ àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ wípé èèyàn mẹ̀sọ̀, tó jẹ́ wípé ẹ máa ń gbọ́ sí wa lẹ́nu, ẹ dẹ̀ máa ń gbà sí wa lẹ́nu, tó jẹ́ wípé gbogbo tá a bá ti gbé wá, ẹ máa ń bá wa dá sí i gẹ́gẹ́ bí ìmọ̀ àtòye, gẹ́gẹ́ bí ọlọ́pọlọ pípé èèyàn, gẹ́gẹ́ bí ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀yin abiyamọ tòótọ́.
Ẹ sì máa padà rí wa lórí fídíò, à ń bọ̀ o, ẹ̀yin tẹ́.
Ẹ̀yin tó dẹ̀ jẹ́ wípé ní gbogbo ìgbà ẹ fi wálẹ̀ nígbà kankan rárá.
Nígbà kọ̀ọ̀kan.
Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé o, Ọlọ́run ọba kò ní fẹ̀yìn náà lẹ̀.
Àmín o.
Balógun Babájídé lorúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. DJ Babs J.
Dídídídídí.
Jíngù yẹn nìyẹn.
Tó.
Àwa dúpẹ́, ẹ kú lé o, àti ready, ṣé ẹ̀yin náà ti ṣe tán?
Àwọn náà ti ṣetán bẹ̀. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wo fídíò yìí lórí YouTube, fídíò máa padà sìn tẹ́ máa rí wa láìpẹ́ yìí o, torí ẹlòmíì máa rò pé QH Radio làwọn ń wò. Tó ǹjẹ́ ká kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí ìpè ojú òní tì yín, ẹ kú ìfẹ́ wa, ẹ kú àdúrótì. Ọlọ́run wa nípa iná ìfẹ́
Àjọ rire bára wa ṣe.
á túbọ̀ jọ máa rere bára wa ṣe.
Bẹ́ẹ̀ni, àmín.
Adúpẹ́, adúpẹ́ pé òkun.
Wà náà.
Ǹjẹ́ apá ibo là ń lọ? Apá ibo là ń lọ lórí ètò lọ́tẹ̀ yìí? Apá ibo òun la fẹ́ gbégbà? Kí làwọn nǹkan tí a fẹ́ yiri wò? Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ mọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ṣùgbọ́n kó tó dípa lọ, ẹ jẹ́ á gbọ́ ìpolówó iléeṣẹ́ Bọ́lá Àbújá Production. Àwọn ní iléeṣẹ́ tá a sọ fún yín pé kẹ́ ẹ lọ subscribe sí orí YouTube channel wọn láti máa gbádùn gbogbo àwọn fíìmù lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí wọ́n ń gbé jáde. Bọ́lá Àbújá Production, ẹ jẹ́ á gbọ́ polówó wọn, á padà bọ̀.
Bọ́lá Àbújá Production YouTube channel. Ibẹ̀ láti máa gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan pẹ̀lú àwọn sinimá àgbéléwò tó kọ́ni lẹ́kọ̀ọ́, fúnni lóye. Bákan náà, Bọ́lá Àbújá Production tún ti gbé àràgbá yamuyamu sinimá ńlá kan jáde tó sọ nípa ìlàkọjá àti ìdojúkọ àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó. Ẹ wò ó, bí aráàlú òyìnbó bá fún yín lówó, bó tilẹ̀ wù kó kéré tó, ṣe ni kẹ́ ẹ dúpẹ́ fẹ̀mí ìmoore hàn. Torí kò rọrùn rárá nílùú òyìnbó. Wàhálà ńlá ni wọ́n ń ṣe kí wọ́n tó rówó. Ìwọ̀nyí àti àwọn ohun àmúṣọgbọ́n mìíràn lẹ́wọ̀n máa gbádùn lórí YouTube channel Bọ́lá Àbújá Production. Àti ṣe wọ́n sí skit àti episode lọ́lọ́kan òjọ̀kan. Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Quadri Hamzat káàkiri àgbáyé, Bọ́lá Àbújá Production YouTube channel ní kẹ́ ẹ máa wò. Ó débẹ̀ débẹ̀.
Ọmọ tí mo fẹ́ yà sí, ọmọ mi tí mo ń lọ lálẹ́ yìí báyìí, gbogbo lọ láti bíbá ibi ò mọ́.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits.
Ṣiṣẹ́ fún cancer, Canskits ó ṣiṣẹ́ fún cancer. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde Kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ti lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Lẹ́yìn ìgbà tá a ti kí gbogbo ẹ̀yin ará lé pé ẹ káàbọ̀ sí orí ètò yìí, ẹ jẹ́ á lọ sórí nǹkan tá a gbé wá gangan gangan. Àmọ́ kó tó di pé bóyá a lọ, àwọn wo ló ti wà lórí ìlà tó ti kí wa náà o? Lọ́tẹ̀ yìí, mo sọ fún yín pé òkè téńté ni Lọ́lí Màmá máa ń wà. Lọ́lí Màmá ti wọlé sórí ètò. Akí matron wa, akí ìyá ẹgbẹ́ wa, Akí mọ̀mọ́ mọ̀mọ́,
Akí màmá. Àkíyẹgbẹ́. Àkí mọ̀mọ́ mọ̀mọ́.
Akí Lollipop.
Màmá.
Ìfẹ́ ka gbogbo àwọn kìnìún yẹn.
Ẹ̀jẹ̀ ó aláti kálẹ̀ níjọ́ mẹ́ta.
Akí Jọ́lí Màmá.
Bẹ́ẹ̀ ni.
Akí Angeli Lọ́lí Màmá. Ìpè
Akí Lọ́líṣíọ́s mama.
Àwa fi gbogbo ẹ̀ kò tán yanyan. Akí mọ̀mọ́ olóyè rẹpẹtẹ.
Alájọ ń dùn mí o.
Akí mọ̀mọ́ olóyè rẹpẹtẹ.
Alájọ ń dùn mí o.
Akí Lọ́lí Màmá tí wọ́n jẹ́ matron wa káàbọ̀ sí orí ètò yìí.
Sórí ètò.
Ìpè wọ́n ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n káàbọ̀ sórí ètò, wọ́n kú kalẹ̀ níbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Lọ́lí Màmá kú ìtẹ́tísí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Bákan náà la kí ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, màmá.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Àwa lọ sọ́dọ̀ Mrs Monique Akínpẹ̀lú.
Bẹ́ẹ̀ ni, màmá. Ájí pẹ̀lú màmá nù.
A lọ sọ́dọ̀ Mrs Monique.
Màmá nù.
Mrs Monique Akínpẹ̀lú. Mr Rafiu Ismaila láti China, àwọn náà ti wọlé sórí ètò láti Chichijọ. Mrs Abraham Ìlọ, mọ̀mọ́ Akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Akínyìn o.
Great Grandma láti UK, Akínyìn pé ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Láti UK,
Mọ́rí bí ajá ń ṣòro yéèkìtì.
Yéèkìtì.
Akínyìn pé ẹ káàbọ̀. Adẹ̀kí Ẹnjìnìà Kúnlé Ibrahim láti UK.
Akínyìn o. Láti UK.
Mr Ọpẹ́yẹmí láti Spain.
Bẹ́ẹ̀ ni.
Tó DJ Babjé.
Bàbá.
Bí iṣẹ́ ò bá ti pẹ́ yàn, Olúwa rẹ̀ gan ò gbọ́dọ̀ Pẹ́ iṣẹ́.
èèyàn kan ìpẹ́ṣẹ́. pẹ́ iṣẹ́.
Ibi tá à ń lọ lórí ètò ní alẹ́ yìí, Oǹdó ni. Ọ̀rọ̀ tá a dẹ̀ fẹ́ lọ mú wá ń bẹ̀, ọ̀rọ̀ boyfriend pa girlfriend yìí náà ni o.
Bẹ́ẹ̀ ni.
Ìmíì tó ti ṣẹlẹ̀ o.
Tuntun.
Ìmíì tó ti ṣẹlẹ̀ o. Bó tiẹ̀ jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ yìí, wọ́n ṣe dá ẹjọ́ ikú fún ẹ tó pa girlfriend ẹ̀ báyìí báyìí ni. Ṣùgbọ́n ó kó àwọn nǹkan kan sínú tó jẹ́ pé ó yẹ ká farabalẹ̀ gbọ́. DJ Babjé.
Bàbá.
Ẹ̀yin lẹ máa play rẹ̀ láti ọ̀dọ̀ yín bẹ̀ yẹn. Tá a bá ti wá gbọ́ tán, á wà tẹ̀ wájú. Ẹ̀yin aráalé, ẹ máa fi ọkàn bá wa lọ. Ọ̀dọ́mọkùnrin mi rèé tó ń jáde Yẹmí tó sì pa Kádíjà.
Adéyẹmí tó pa Kádíjà.
Adéyẹmí ó pa Kádíjà. Ọ̀rọ̀ ńlá ni o. Boyfriend rẹ̀ olóńjáde Yẹmí, Kádíjà òun yẹn tí wọ́n pa, ṣùgbọ́n wọ́n ti ní kí wọ́n lọ yẹgi fún òun náà. Ìdájọ́ tí wọ́n fún ni pé ẹni ó bá pa ni, pípa náà ni wọ́n ń pa. DJ Babjé.
Bàbá.
Ẹgbà òun nìyẹn lọ́wọ́ òkè yẹn. Òun nìyẹn lọ́wọ́ òkè yẹn. So ẹ tẹ play kẹjì ó gbéra tán. Ẹ̀yin ìyẹn máa fọkàn bá wa lọ. Tá a bá ti wá gbọ́ tán, á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ẹ̀.
Immediately after Seidu Adeyemi was sentenced to death by hanging
Ẹ gbé súnmọ́ ẹnu.
Ẹnu ẹ̀ ló wà.
for killing his girlfriend of over 7 years in an attempt to become extremely rich after following a native doctor's instructions to spend the night with her corpse for 7 days. Adeyemi would have successfully completed his money ritual if not for the fact that the ghost of his girlfriend did something mysterious that brought
Ẹ wo máìkì yẹn, ẹ yọ rọ́bà yẹn kẹ́ wo bí ògbéjú náà ni.
The events that took place 6 days before Adeyemi was exposed and also arrested by the police goes to show that Most times, the people you should be more careful about
Ẹ ò ṣe mic yẹn wà ní side rẹ̀.
Bẹ́ẹ̀ni.
are probably the ones who are closer to you. This case garnered significant national attention in Nigeria, largely due to the fact that the victim was the daughter of a prominent politician in Ondo State. This connection increased public interest and media coverage, making it one of the most prominent criminal cases in recent years. It all began on Thursday, 28 July 2018, when 25-year-old Khadijat Oluboyo left her school in Akungba Akoko in Ondo State, Nigeria, to visit her boyfriend, 27-year-old Seidu Adeyemi, who lived in Akure, the capital city of Ondo State. Khadijat never told anybody that she was visiting Adeyemi. She never informed her friends, nor did she tell her parents, who also lived in the same Akure she was visiting. This unusual lack of communication would later raise suspicions that Khadijat was either hypnotized by Adeyemi or some kind of juju was used on her to make her keep the journey a secret. When Khadijat arrived in Akure that Thursday, Adeyemi took her to a restaurant where they had dinner. After dinner, she was taken to a bar where they had a couple of drinks before finally retiring to Adeyemi's house. During this period, Khadijat may have thought she was spending some quality time with her lover, not knowing that the only thing probably going through Adeyemi's mind the entire time was how he would summon the courage to carry out his plans, after which he would have to endure the guilt for 7 days before becoming stinkingly rich. The house where Adeyemi took Khadijat belonged to his father. The residence had a main building which served as the family house, while they also had a boys' quarter consisting of 6 rooms, some of which were rented by tenants. Adeyemi had moved out of the main family house to occupy the last room in the boys' quarters. His father, Mr. Seidu Siyanbola, who worked as a bricklayer in the state, was fully aware of his relationship with
Is someone constantly lying to you? Are they always hiding their phone from you? Now there's a way to see the calls, messages, or pictures received.
Hello. Wáyé tán kó wá sókè padà.
Mr. Seidu Siyanbola, who worked as a bricklayer in the state, was fully aware of his relationship with Khadijat.
Ẹ ti next day. Okay.
He had also wanted her to become his son's wife, an intention he still innocently made known to Khadijat's father on the day she was declared missing. Mr. Seidu was aware that Khadijat had visited his son that Thursday. However, what he had no idea about was the horrible plan his son had put in place for her. Adeyemi had also designed the situation to make it look like Khadijat had gone back to school the next day, which was Friday. On that Friday, Khadijat's father, Alhaji Lasisi Oluboyo, who was a one-time deputy governor of Ondo State, sent money to his daughter for feeding. However, after doing this, something unusual happened. Normally, whenever Mr. Lasisi sends money to his daughter, she would call to thank him immediately after she got the credit alert. Surprisingly, Khadijat never called his father to confirm that she had received the money. This made Mr. Lasisi to inform his wife about the strange behavior. The mother started calling her, but all her phones were switched off. Khadijat had two mobile phones and four SIM cards. One of her mobile phones was dual SIM, while the other was single SIM. She often carried the extra SIM card in her bag in case she needed to swap it with another one. The parents couldn't reach or hear from Khadijat throughout the weekend, but on Monday, luck shone on them, and Khadijat's phone finally rang for the very first time. After the phone rang, someone picked the call, but never said a word. The parents could hear sounds in the background, but Khadijat never said anything to them during the course of the call. After this brief encounter, Khadijat's phone went off again, only for the parents to receive a text message from her saying that the mouthpiece of her phone was bad and that she would insert the SIM in another phone. The parents may have heaved a huge sigh of relief after receiving the text from their daughter, not knowing that the text message was just a decoy to enable some evil people to buy enough time to cover their tracks. The parents waited anxiously for Khadijat to swap her SIM card and then call them, but sadly, the call never happened. That same Monday, Khadijat's friend called the parents to inform them that she had been calling Khadijat's numbers, but none of them were going through. According to her, the two of them finished lectures on Thursday, after which they took the same bike to their houses. They didn't have any lectures on Friday, so none of them went to school that day. However, when she got to the lecture hall on Monday and couldn't find Khadijat, She began calling her numbers. The friend had also received a text message from Khadijat telling her that she was on her way back to school. This was how the parents got to know that their daughter had visited Akure without informing or even dropping by to see them. At this point, the parents had considered Khadijat missing. They reached out to the police, who began tracking her phones. After her two phones were tracked, it showed that Khadijat was indeed in Akure. However, the location of the two phones indicated that she was on her way back to school. Shortly after this, the parents received another text message from Khadijat saying that she had been kidnapped and that they should wait for a negotiation team. It was at this point the parents realized that the location of Khadijat's phones were perfectly planned to make it look like she was heading back to school, thereby giving the perpetrators enough time to cover their tracks. When word spread that Khadijat was missing, Adeyemi's father learned about it and then called Mr. Lasisi to inform him that his daughter had visited his son on Thursday but left on Friday morning. Mr. Seidu also disclosed to him that Khadijat used to visit his son in the past but suddenly stopped coming. He innocently added that Khadijat was the type of girl he wanted his son to marry. That was when Mr. Lasisi caught him to remind him that they were not talking about marriage, but rather the fact that his daughter was missing and they were actively looking for her. It was also said that Mr. Seidu later called to pray with them for the safe return of their daughter. Adeyemi was also contacted by Mr. Lasisi, but he also gave the same response he sold to his own father. He maintained that Khadijat visited him on Thursday, but left on Friday morning. About 6 days after Khadijat had gone missing, something very mysterious happened. Adeyemi's younger brother, identified simply as Mutiu, had a strange dream. In the dream, he saw himself being haunted by the ghost of Khadijat. After waking up from the dream, he went to Adeyemi's room in the boys' quarters, where he caught him red-handed, trying to exhume Khadijat's remains from the spot where he had placed his mattress. Adeyemi confessed to his brother that Khadijat had passed away and was buried in his room. He then pleaded with Mutiu to help him bring a sack so that he could pack the remains and dispose of them. Unfortunately for him, Mutiu had no intentions of becoming his partner in crime. The younger brother ran to his father, who was worshipping in the mosque at the time, to reveal the horrific discovery to him. The father then left the mosque to go and see things for himself.
Ẹ fa kínní yẹn sẹ́yìn díẹ̀.
When he got there, Adeyemi confessed to him and also alleged that he was threatened not to reveal the crime to anybody or else his entire family.
Kó lọ sẹ́yìn. No, program yẹn gangan. Ẹ kàn fà kó lọ sẹ́yìn.
Location of Khadijat's phones were perfectly planned to make it look like she was heading back to school, thereby giving the perpetrators enough time to cover their tracks. When word spread that Khadijat was missing, Adeyemi's father learned about it and then called Mr. Lasisi to inform him that his daughter had visited his son on Thursday but left on Friday morning. Mr. Seidu also disclosed to him that Khadijat used to visit his son in the past but suddenly stopped coming. He innocently added that Khadijat was the type of girl he wanted his son to marry. That was when Mr. Lasisi caught him to remind him that they were not talking about marriage, but rather the fact that his daughter was missing and they were actively looking for her. It was also said that Mr. Seidu later called to pray with them for the safe return of their daughter. Adeyemi was also contacted by Mr. Lasisi, but he also gave the same response he sold to his own father. He maintained that Khadijat visited him on Thursday, but left on Friday morning. About 6 days after Khadijat had gone missing, something very mysterious happened. Adeyemi's younger brother, identified simply as Mutiu, had a strange dream. In the dream, he saw himself being haunted by the ghost of Khadijat. After waking up from the dream, he went to Adeyemi's room in the boys' quarters, where he caught him red-handed, trying to exhume Khadijat's remains from the spot where he had placed his mattress. Adeyemi confessed to his brother that Khadijat had passed away and was buried in his room. He then pleaded with Mutiu to help him bring a sack so that he could pack the remains and dispose of them. Unfortunately for him, Mutiu had no intentions of becoming his partner in crime. The younger brother ran to his father, who was worshipping in the mosque at the time, to reveal the horrific discovery to him. The father then left the mosque to go and see things for himself. When he got there, Adeyemi confessed to him and also alleged that he was threatened not to reveal the crime to anybody or else his entire family would be murdered. Regardless, the father left the house and then headed straight to the police station where he reported his son. The police took Mr. Seidu into custody and then drove to his house where they caught Adeyemi, packing the remains into a sack for disposal. Adeyemi was immediately arrested and taken into custody while Khadijat's remains were recovered for post-mortem examination. After the arrest was made, Adeyemi's mother, who used to sell yam in the area, was said to have run away from the house over fear of getting arrested. All the tenants in the compound also went into hiding, including some of the landlords in the area. Khadijat Oluboyo was a final year student at Adekunle Ajasin University in Ondo State. As the daughter of a former deputy governor of the state, her sudden disappearance and tragic death quickly became a case of national attention, sparking widespread outrage and intense scrutiny. Adeyemi Seidu was a graduate of the Federal University of Technology, Akure. He had just completed his National Youth Service before aiming to become an extremely rich man without a job. Khadijat met Adeyemi in 2010 while she was still at the College of Education in Ondo State. The two dated for 4 years before they eventually broke up in 2015, only to reconcile some years later. At the police station, Adeyemi denied any involvement in his girlfriend's death. He claimed he had no reason to take her life since he was hoping to use her father's connections to secure a job after his youth service. Adeyemi said Khadijat came to her house that Thursday because of her final year project, which he was helping her with. According to him, they had finished writing chapter 1 of the project and her supervisor had already approved it. He went on to say that she visited him for the final correction so that she could move to chapter 2. Adeyemi explained further that Khadijat later traveled to Lagos on Friday to buy some wristwatches, but that she had forgotten to drop her project work with him. He claimed Khadijat later snapped and sent the hard copies of her project to him on WhatsApp the next day. Adeyemi said he thought Khadijat was already in school on Monday after he received a text message from her asking him to send the sum of 2,000 naira to her, to which he could only send 1,000 naira. Adeyemi claimed he was very surprised when he got a knock on the door later in the day, only for Khadijat to open the door and enter. He said Khadijat later informed him that she wanted to receive some visitors at his house. A few minutes later, she arrived with two young men. He stated that he was not surprised, as this was not the first time she had brought people to his house. According to him, after exchanging greetings with the visitors, he left them alone in the room. However, about 30 minutes later, one of the young men called him back inside. When he entered, he saw that the boy was holding a firearm while the other was taking advantage of Khadijat. Adeyemi alleged that he heard Khadijat pleading, saying she will not tell anybody. However, one of the men strangled her, while the other threatened to kill him if he made any noise. He further stated that the two men forced him to retrieve a digger, which they used to dig a hole inside his room to bury Khadijat's corpse. When asked why he never reported the incident to the police, Adeyemi claimed he was afraid that no one would believe his side of the story. He also claimed not to know the two men by name, even though they had visited him three times before. The police never believed his cock and bull story, so they conducted further investigation to reveal the actual truth. Upon further investigation, it was discovered that Adeyemi had joined Yahoo Yahoo, a term commonly used to describe internet fraudsters in Nigeria. He had been making efforts to defraud people for months, but after numerous failed attempts, he became frustrated and then decided to ask a friend for help. The friend introduced him to what they called the Yahoo Plus Club, a version of Yahoo Yahoo that required ritualistic sacrifices. Inside the club, Adeyemi was introduced to a native doctor in the same Ondo State, who then told him that for him to become rich, he had to use someone very close to him for money rituals. The native doctor requested that he should bring the hair on both the head and private part of the victim. It was also believed that the two men who visited Adeyemi that day were the native doctor and the friend who introduced him to the Yahoo Plus Club. However, Adeyemi continued to deny being the one who took Khadijat's life. He maintained that the two boys ended her life and then forced him to dig a grave.
within his room to bury the corpse. Adeyemi admitted that he had turned on his musical system to suppress the sound of the digging. He also stated that the reason his neighbors were not aware of the act was because they were busy watching a World Cup game. After burying his girlfriend, Adeyemi placed his mattress over the shallow grave and slept on top of it for a total of 5 days. During that period, he would spray insecticide and perfume in his room to cover the stench coming from the decomposing remains. He was originally instructed by the native doctor to sleep on top of it for 7 days. However, after the smell became too unbearable, he decided to exhume and dispose of the remains. Adeyemi was arraigned in court shortly after. Then in March 2019, he was sentenced to death by hanging after it was proven through autopsy results that Khadija didn't die a natural death. Mr. Seidu was long released from police custody after Khadija's father exonerated him, since he was the one who reported his son to the police. No other suspects were arrested in connection to Khadija's death to date. May her soul continue to rest in peace. Share your thoughts on this case in the comments below and don't forget to like, share.
Ẹ mú wa.
Ọpẹ́ ní fọ́lọ́run.
DJ Babji.
Bàbá.
Àwọn tí ó jẹ́ ara lé akí Mrs Adébùkọ́lá náà káàbọ̀ padà láti Canada.
A kí wọn.
Mrs Adébùkọ́lá náà ti wọlé padà sórí ètò.
A kí yín o, màmá. Aláàjì.
Kí la fẹ́ ẹ rí i pé ṣé ẹ tó rí i pé story eléyìí òun náà tó pa girlfriend ni o.
Ó náà tún pa girlfriend.
Ẹ wá wo bó ṣe kọ́kọ́ narrate story.
Aláàjì.
Ó ní ọmọbìnrin yẹn Kádíjà, ó kó àwọn èèyàn méjì kan wá, àwọn yẹn ló wá pa á. Ẹ bó ṣe ń sọ̀rọ̀ bí wèrè.
Aláàjì.
Wọ́n ní later náà later discover pé ó ti join Yahoo Plus tí wọ́n ní yóò lo ẹnìkan tó bá súnmọ́ kó lè bá a dolówó. A máa ń sọ kinní kan lórí ètò pé téèyàn bá dolówó, kí lolówó máa ń fowó ṣe ganan? DJ Babji.
Bàbá.
Ẹni tó bá lówó lọ́wọ́, kí làwọn nǹkan dáadáa téèyàn máa ń ṣe ilé ayé?
Bẹ́ẹ̀ni.
Ẹja àkọ́kọ́ pé téèyàn bá jẹ́ Christian, àwọn nǹkan wo ló ní tó bá ti wà lọ́wọ́ ẹ̀, kí làwọn nǹkan tó ní tí ó fowó ṣe?
Pátápátá ẹ̀, àfowókọ́lé.
Akọ́lé one.
Ara mọ́tò.
Ara mọ́tò tó wù ú. Gẹ́gẹ́ bí Christian o.
Gẹ́gẹ́ bí Christian.
A lọ Jerusalem.
Á dẹ̀ lọ Jerusalem.
Kó sì máa tọ́jú ilé, kó máa tọ́jú ọmọ.
Kó máa tọ́jú ilé, kó máa tọ́jú ọmọ.
Ṣé ẹ pé kò sẹ́ni tó ń jẹ owó?
Irọ́. Mi ì gbọ́ rí.
Bẹ́ẹ̀ bá dẹ̀ jẹ́ Muslim.
Mi ì rí rí.
Bẹ́ẹ̀ bá dẹ̀ jẹ́ Muslim, lẹ́yìn kó kọ́lé, kó ra mọ́tò, kó lọ Mọ́kà, kó máa tọ́jú ìyá ọmọ àtìyàwó.
Afẹ́fẹ́ yẹyẹ.
Àbọ̀mọ àtọkọ, afẹ́fẹ́ yẹyẹ, kò lè jẹ owó.
Irọ́.
Ṣé torí àwọn nǹkan wọ̀nyí làwọn yẹn fi á di pé wọ́n fẹ́ ṣoògùn owó? Wọn tó wá ṣoògùn owó lásán pé káàtẹ̀pọ́n fẹ́ ṣoògùn owó tán wá ní à ara rẹ̀ náà ni kò gé létí méjì.
Kó o gé létí àbí kó o yá mú.
Ó gé gbogbo ọmọ nkasẹ̀ rẹ tó jẹ́ tiẹ̀, gé gbogbo ọmọ nkasẹ̀ ọwọ́ rẹ fúnra rẹ, yọ ojú ẹ̀ méjèèjì kó fi ṣoògùn owó. Ṣé ẹ̀ pé kò bá dáa?
Ìyẹn máa sún ọ.
Wọ́n á wá mú ọmọ ọlọ́mọ. Ẹ wo bọ́rọ̀ Kádíjà ẹ̀ ṣe lọ. Wọ́n ní babaláwo ní kó gbẹ́ sàárè rẹ̀, kó gbẹ́ kòtò nínú yàrá ẹ̀, kó pa, kó dẹ̀ rí bọ́nú sàárè yẹn, kó wá gbé mattress lé lórí, kó sùn sórí ẹ̀ fún ọjọ́ 7. Ìgbà tó dọjọ́ karùn-ún lẹ́mí rẹ̀ ò gbé mọ́, òórùn yẹn ti fẹ́ pa òun gan.
Ó gan fúnra ẹ̀.
Ẹ wo bí wọ́n ṣe lábúrò rẹ̀ lálàá nínú yàrá.
Tó kú yọ lẹ́nu.
Òkú ń yọ àbúrò lẹ́nu, ọ̀tají ó lọ sí yàrá ẹ̀gbọ́n rẹ̀. Àsìkò yẹn lórí tẹ́gbọ́n rẹ̀ fẹ́ máa wú òkú Kádíjà jáde. Tí ọmọkùnrin yẹn tó náà bá jẹ́ pọ́jọ́ daràn bíi tiẹ̀, dákun àbúrò mi, wọ́n sọ̀rọ̀ o, ìyẹn ni òun ọ̀ sọ̀rọ̀ o. Òun lọ bá bàbá wọn, bàbá wọn tó lọ bá náà tó jẹ́ yẹn dáadáa, òun náà ò tún dákẹ́, òun náà tún sọ̀rọ̀ fúnra rẹ̀ lọ́wọ́ lọ fa ọmọ ẹ̀lẹ́ ọlọ́pàá lọ́wọ́.
Lọ́lọ́pàá lọ́wọ́.
Ṣùgbọ́n tá a fẹ́ lò ń bẹ̀ ni pé wọ́n ní ọ̀rọ̀ yẹn ti pẹ́ tó ti ṣẹlẹ̀, bóyá 2018 or 19.
2018.
18. Now ẹ wo 18 sí last month, wọ́n náà ṣe ìwà gba ìdájọ́.
Final
Náà fi ní ká lọ pa òun náà. Ẹ wọjọ́ tó ti ń ṣẹjọ́ bọ̀.
18, 19, 20, 21, 22, 23, 24, 25.
Ẹ rí odidi bí ọdún 7 kọ́ yẹn.
Ọdún 7.
Bí ọ̀rọ̀ yẹn ṣe wá lọ yẹn, ṣé ẹ̀ pé ká pé bí ara ṣe ta àwọn èèyàn ni wọ́n ṣe máa pa ẹni tó pààyàn ni, ìjọ bá ti mú un náà lọ́yẹ̀ kan pa.
Lọ́ọ́ ti jẹ́ kó yin lọ́rùn.
Ṣùgbọ́n ìdájọ́ bó ṣe máa ń ṣiṣẹ́ tiẹ̀ ó yàtọ̀. Tó DJ Babjé, ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé, ọ̀rọ̀ rèé o, ẹ̀já sọ̀rọ̀ pa ẹ̀.
Bàbá. Ẹ ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọpẹ́ ní fọ́lọ́run wípé a rí ìdájọ́ òdodo lórí eléyìí. Lákọ̀ọ́kọ́ lórí ọ̀rọ̀ yìí, Lásìsì Adéyẹmí tó pa Kádíjà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹni kí ló lè fà á, kí ló tún fẹ́ jẹ́, kí ló tún fẹ́ rí lẹ́yìn wípé ó bá lówó, kí ni tó fẹ́ tún fowó ṣe? Àmọ́ ìyàlẹ́nu tó wá ń ya èmi lẹ́nu lórí ọ̀rọ̀ yìí ni wípé Yahoo Plus ló fẹ́ fi ṣe, kì í ṣe pé ó fẹ́ ṣògùn owó tààrà tábà ní bóyá àǹjọ̀nú Kádíjà máa gbé owó wá fún ó sì tún. Ọlọ́run ṣàánú, tí kì bá ṣe pé bóyá nǹkan náà, tí kì bá ṣe pé bóyá nǹkan míì náà, ó sì tún máa fi ọwọ́ máa ṣe internet fraud.
Ká dẹ̀ má gbàgbé pé wọ́n ní ẹni tó bí Kádíjà ó jẹ́
Mo ń bọ̀ ńbẹ̀, mo ń bọ̀ ńbẹ̀.
bóyá deputy governor àbí nǹkan.
Deputy governor ni. Mo ń bọ̀ ńbẹ̀, mo ń bọ̀ ńbẹ̀. Kì í ṣe pé bóyá ó fẹ́ lo spirit ẹ̀ pé kó tiẹ̀ sọ pé ó ti lò ó, bóyá ó máa máa pọ̀ owó ni o, bóyá spirit ẹ̀ máa máa lọ gbówó wá fún ni o, bọ̀ ó fẹ́ fi ṣe Yahoo Plus, ibi tí làákàyè wọn mọ tí kò ti ní làákàyè, kò sí kankan nú ẹ̀ tí ó wúlò, bó ṣe Yahoo Plus, bó ṣe oògùn owó tààrà, Aláàjì, kò sí èyí tó wúlò nu gbogbo ẹ̀. Àmọ́ nǹkan tí ó ń ya èmi lẹ́nu ni pé tó Yahoo Plus ló fẹ́ fi ọmọ ṣe, tó tún máa máa sọ́fà, tó ṣẹ̀ máa máa wá client, máa ṣe gbogbo ẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀ ló fi waste life Kádíjà. Àwọn wo ló máa ń sọ fún wọn wípé àtúbọ̀tán kinní yìí ó dáa? Ká kúrò lórí ẹ̀ náà, bóyá àtúbọ̀tán ẹ̀, òun náà ti máa máa regret torí àtúbọ̀tán ẹ̀ kò, òun ò tiẹ̀ tí gbádùn rárá kó tó rí problem, kó tó kò ní tiẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí mo kà lórí social media lánàá, èèyàn kan kọ sórí status ẹ̀, ó ní ó ṣe jẹ́ ìgbà tóun bá ti ní ọkàn láti ṣe nǹkan burúkú lọ́lọ́run máa ń fòun ṣe scapegoat. Eléyìí sìn, ó ń ráwọn èèyàn tó ń ṣe, ó ráwọn èèyàn tó ń ṣe yahoo Tó ń jẹ lọ, tó ń ṣe Yahoo Plus, tó ń jẹ lọ, àmọ́ òun Ọlọ́run fi ṣe scapegoat ni.
tí wọ́n sì ń jẹ lọ.
Alájì, ká wá dúpẹ́ lọ́wọ́ eléyìí. Eléyìí ò ṣe pé bóyá ó bí ẹ̀ àbí nǹkan kan, eléyìí ló ya, ló fúnra rẹ̀ ya kọ̀rọ̀nà sí, ló fúnra ẹ̀ ya ọmọ tí ò ń gbọ́rọ̀, eléyìí ló fúnra ẹ̀ ya ìyàkújà.
Ọmọ burúkú.
Ọmọ burúkú.
Tó ráwọn òbí ẹ̀ jẹ́wọ́ pé yẹn dáadáa Fúnra wọn náà.
Èèyàn dáadáa làwọn. Àwọn òbí rèé.
Bẹ́ẹ̀ ni, wọ́n ná gan, wọ́n sì lọ fọlọ́pàá.
Wọ́n sì lọ fọlọ́pàá. Alájì, òbí tó jẹ́ wípé ó fẹ́ nǹkan gidi fún, ó fẹ́ ọ̀run re fún rẹ̀, kí ló bẹ́ẹ̀, ọ̀run re.
Ó fẹ́ kú re.
Ó fẹ́ kú re, ó dẹ̀ fẹ́ sinmi re, kò ní wo wípé ọmọ òun.
Ọmọ òun ni pé ọ̀rọ̀ ọmọ lè lára.
Lọ́rọ̀ ọmọ, ọ̀rọ̀ tọmọ bá That is it, ẹ jẹ́ kó daràn máa lọ.
tọmọ bá ti jọ́ daràn, ẹ fà fọlọ́pàá. Ẹ fà fọlọ́pàá tó bá ti jọ́ daràn.
Ẹ mo sọ̀rọ̀ kan gbà kan bí báyìí, mo ní láyé ìgbà kan.
Láyé ìgbà tí nǹkan dà, tá a ti máa fi ojú orúnkún, ká máa fi ojú egbò ká máa fi tẹ̀lẹ̀, tó bá ti mọ́ daràn, torí kó má ba kí irú ẹ̀ má ba ṣẹlẹ̀ mọ́, wọ́n á dá padà sínú agboolé wọn tó ti dájọ́, tó ti ṣe gbogbo ẹ̀. Wọ́n á dá padà. Tó bá jẹ́ pé pípa ni, wọ́n á dá padà sínú agboolé ibi tó ti wá, wọ́n á lọ pa sójúde ilé wọn. Àmọ́ ẹ wo eléyìí, wọ́n ti rí wípé ok, fine, bàbá ẹ̀ rí wípé ẹ worú ṣebí bàbá yẹn náà ló tọ́ àbúrò.
Bẹ́ẹ̀ni, àbúrò sì rẹ́gbọ́n ẹ̀.
Àbúrò dẹ̀ rẹ́gbọ́n ẹ̀.
Kò bá dọwọ́ bo.
Kò bá dọwọ́ bo tí ò yẹ kó dọwọ́ bò. Káṣẹ̀ wá sọ pé bóyá ọpọlọ ọmọdé nìyẹn náà fi gbé o, mo kàn ń sọ ni o pé ẹ ah, jọ Mutiu, jọ torí Ọlọ́run, má pa mí sí ilé, má pa mí síta.
Ok. Ah, ìta gangan ló wọ́n pa yín sí o.
Ipa ìta yẹn gangan ni máa pa yín sí. Káṣẹ̀ wá sọ pé òun fọ ọpọlọ ọmọdé pé òun fi ìtara yẹn lọ sọ fún bàbá.
Ìlè pa yín lé o. Ìbá gbàlagbà bàbá.
Ṣe bá gbàlagbà ni bàbá, a ti wá rí wípé ẹ̀kọ́ tí bàbá yẹn kọ́ wọn,
Òun lọ yọ ọmọ òfò.
òun ló yọ ọmọ wèrè, ló yà bí ìpabẹ́. Bàbá yẹn dẹ̀ decide pé bí ilé dáwọ́ bo so n tó ń ṣe rèé, n tó ń ṣe gangan rèé, àbí kò sí wàhálà. Bàbá yẹn dẹ̀ ṣe kí ni?
Ó fà á.
Ó dẹ̀ bàbá yẹn ò tiẹ̀ lọ lé tábà ní pé sẹ́mọ̀ ká ní pé bàbá yẹn lọ lé, ọmọ yẹn máa sá lọ.
Bẹ́ẹ̀ni. Ó lè sá lọ. Yóò sì fòkú yẹn lẹ́nu lé.
Ó dẹ̀ máa fòkú yẹn lẹ́nu lé, débi wípé bàbá yẹn ló máa kó sí wàhálà.
Bẹ́ẹ̀ni, tó tí wọn bá ti rọ́mọ, bàbá wọn ò mú.
Tí wọ́n bá ti rọ́mọ, Bàbá ló máa mú. Ẹ rí ti àná tá a gbé yẹ̀wò lórí ti àwọn tó fẹ́ dọwọ́ bò ní mo yẹ sọ pé àwọn ọlọ́pàá ṣe mistake. Ṣe bóyá kó arrest àwọn òye, bóyá kó arrest àwọn bàbá tó fẹ́ wá dọwọ́ bo case ni.
Ah, wọn ní ààrẹ ṣe ń gbè pé owó náà fẹ́ nà fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá wà tí pé ìjẹkújẹ pọ̀ lẹ́nu.
Ṣé eléyìí Ok sí nígbà tẹ́lẹ̀ wá lọ report ọmọ ẹ̀ pé ọmọ mi ti ṣe nǹkan báyìí o. Ṣe bí
Ṣé ẹ mọ̀ pé ẹni tó yẹ kó rìn pò fẹ́ lọ rìn pa, òun ni ò ṣe bẹ́ẹ̀.
Ni ò ṣe bẹ́ẹ̀.
Ó dẹ̀ fa ọmọ ẹ̀, ọ̀daràn lọ́mọ ìjọba ẹ̀ gbà.
Ó dẹ̀ máwọn ọlọ́pàá lọ lé, wọ́n dẹ̀ lọ mú un lé.
Ṣe rí bẹ́ẹ̀ pé.
Àmọ́ tá a bá gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa, wọ́n ní wọ́n kọ́kọ́ arrest bàbá yẹn.
Bẹ́ẹ̀ nínà, gẹ́gẹ́ bí ẹni tó bímọ.
Gẹ́gẹ́ bí ẹni tó bímọ.
Kódà kí wọ́n ti òun gan mọ́lé.
Wọ́n ti bẹ́ẹ̀ ni, wọ́n ní wọ́n ti mọ́lé Fún ìgbà pípẹ́.
Fún ìgbà pípẹ́. Létà bàbá tó wà lọ́mọbìnrin yẹn
ló ní bàbá sofa tó ti jẹ́ pé bàbá yẹn ló mọ́ ọmọ yẹn wá.
ló mọ́ ọmọ yẹn wá Ó ní kan túlẹ̀.
Orí kan túlẹ̀ ni. Alájì, àwọn bàbá nìyẹn, àwọn bàbá, àwọn òbí rere nìyẹn. Eléyìí ò wò pé ah, ẹ̀yìn ọ̀la òun nìyẹn o. Eléyìí ò wò pé ntòkò òun kò nìyẹn.
Ṣé apààyàn máa jẹ́ yẹn ọ̀la?
Torí tí bàbá irú bàbá yẹn ń sìn tó bá decide pé òun fẹ́ dáwọ́ bo ohun tó wà nílẹ̀ yìí, ó máa padà regret nínú sàárè ni.
Àwọn lọ́sẹ̀kù tí ó fi ṣògùn owó wọn àti ẹni tí ìdènà sàárè tí wọ́n fi máa jẹ̀yà.
Àmọ́ bàbá yẹn ṣe bíi bàbá tòótọ́, bàbá gidi, akíkanjú èèyàn. Wọ́n dẹ̀ ṣe kí ni? Wọ́n dẹ̀ decide pé àwọn máa lọ pe ọlọ́pàá ni o. Wọ́n dẹ̀ lọ pe ọlọ́pàá, wọ́n dẹ̀ hand over ọmọ yẹn fọ́lọ́pàá. Àwa wí tán, àwọn ọlọ́pàá eléyìí wọ́n dẹ̀ ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe. Alájì, wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe. Àmọ́ ibi tí problem mi wà lórí ti àwọn ọlọ́pàá yìí ni wípé irú kí ni ọ̀bọ fi ṣorí tí náà kí ò ṣe? Irú kí ni ọ̀bọ fi ṣorí tí náà kí ò ṣe? Ṣé wọ́n ti torí wípé bàbá yẹn jẹ́ former deputy governor, bàbá obìnrin yẹn ló ṣe yára? Lóòótọ́ ìdájọ́ yẹn ò yára o, ó tó 7 years kan tó rí gbà.
Ah, ó pẹ́ o.
Àmọ́ necessary things was done. Nígbà tọ́wọ́ tẹ̀, wọ́n ṣe gbogbo proceedings tó yẹ kó ṣe. Wọ́n gbá àwọn tó yẹ kó, ẹni tó yẹ kó gbá tì mọ́lé, wọ́n gbé tí wọ́n tì mọ́lé. Ẹni tí ò tún mọ̀ nípa ẹ̀ tó jẹ́ bàbá, tó jẹ́ pé òun ló tún hand over, wọ́n tún detain bàbá, wọ́n gbé bàbá sátìmọ́lé.
Bàbá ọmọ ẹ ọkùnrin ọ̀daràn. Ẹ wá wo ti Mohbad, torí kò sígbà tá a máa sọ̀rọ̀ tí a ní mọ̀rọ̀ Mohbad wọlé, torí pé ó jọra wọn. Ìdí tó dẹ̀ fi jọra wọn náà ni wípé ẹ wo irú situation eléyìí nísìn, àwọn tó yẹ kó arrest, wọn ò arrest wọn. Àwọn tí ò yẹ kó arrest, àwọn tí ò yẹ kí tó yẹ pé ẹ ti gbọ̀rọ̀ lẹ́nu wọn already lẹ́ ń detain. Àmọ́ ká fìyẹn lẹ̀, ká bọ́ ká sì wà lórí ọ̀rọ̀ tàwọn Adéyẹmí àti Kádíjà yìí. Alájì, àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe. Wọ́n arrest, wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n ṣe gbogbo proceedings tó yẹ kó follow, wọ́n follow ẹ̀ gbogbo ẹ̀ pátápátá.
pátápátá,
Ẹ wá worú, ẹ worú bàbá ọmọ yẹn ń sìn, bàbá ọmọ ẹ obìnrin, bàbá ọmọ yẹn ń sìn lọ́dọ̀ tèmi, bàbá ọmọ ọ̀daràn.
Ṣé bàbá tóbìnrin àbí tọ̀daràn?
Tọ̀daràn.
Bàbá tọ̀daràn tí ẹ padà túlẹ̀.
Tó padà túlẹ̀.
Ok.
Bàbá yẹn lọ́dọ̀ mi, bàbá yẹn ti ṣe tó jẹ́ wípé Ní tọkọ ẹ̀ Tó jẹ́ pé tóun náà máa fi tó bá fi ilẹ̀ ṣaṣọ bora, ọkàn ẹ̀ á sinmi.
Kódà ó yẹ wọ́n fún láwọ̀ ọdún. Toró lójú òbí tó lè ṣe bẹ́ẹ̀. Ọkàn ẹ̀ á balẹ̀. Bẹ́ẹ̀ ni, ọkàn á balẹ̀. Á mọ̀ pé ẹ pa ọmọ yẹn dànù, kápẹ́rú ọmọ bẹ́ẹ̀ yẹn ni ẹ pa kó mọ̀ kúkú bí ó bẹ́tà.
Nǹkan rere ni bàbá yẹn ṣe, kì í ṣe pé bóyá
Ó ràn lọ léèwé o. Ó ràn lọ léèwé o.
Ó rán lọ léèwé, ó rán lọ léèwé, bọ̀ bàbá yẹn ò wò ó torí tí ò da ló ṣe. Ẹ ti máa mọ̀ pé àwọn bàbá tó bí sí sẹ́ńtúrì tó jẹ́ wípé ojú mẹ́rin ló ń tọ́mọ, ìgbà ojú mẹ́rin ló ń bímọ, ìgbà ojú ló ń tọ́mọ ni. Torí irú àwọn bàbá yẹn àti irú àwọn bàbá yẹn máa jẹ́ àwọn bàbá tó jẹ́ wípé àwọn gan náà wọ́n á máa kọ́ àwọn ọmọ kan lẹ́kọ̀ọ́ ní àdúgbò, torí wípé àwọn bàbá rere lélẹ̀. Àmọ́ ẹ wá wo nígbà tí wọ́n interrogate bọ̀bọ̀ tó pa Kádíjà yìí, boyfriend ẹ̀,
Tó ń wí kótókótó.
Ẹ wo gbogbo ohun tó lọ kà á lẹ̀ yẹn.
Adíyá lè kó ọlọ́ra aago ọlọ́ra, kí là ń wí, kí ló ń wí.
Alájì, ẹ wo irú nǹkan tí bọ̀bọ̀ yẹn ń sọ. Àmọ́ mi ìwà rí báwì Kádíjà gangan ni màá tún wá padà sí lọ́dọ̀. Ó ti kú o.
Ó tiẹ̀ jẹ́ kó Ó tiẹ̀ kó ti kú.
Kọ́lọ̀ ń dẹlẹ̀ fún o. Kọ́lọ̀
Ọ̀rọ̀ tẹ́ kàn fẹ́ sọ ó wúlò fáwọn ọmọbìnrin míì kán lè kẹ́kọ̀ọ́ nù ti Kádíjà.
ó wúlò fáwọn obìnrin míì kọ́ lè Kọ́ lè kẹ́kọ̀ọ́.
Wọ́n ní Kádíjà lọ visit, àti pé wọ́n ní ọdún 4 náà kò fi fẹ́ra wọn.
Tó kọ́kọ́ fi date ara wọn, tó kọ́kọ́ fi fẹ́ra wọn.
Ṣe mọ̀, ìyẹn lè fa kó dá kó lọ kó mọ̀ dágbére mọ́.
Alájì, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, wọn ò tí ì fi wọn fúnra wọn o.
Àwọn ò tí ì fẹ́ fúnra wọn.
Wọn ò tí ì fi wọn fúnra wọn, boyfriend and girlfriend ló sì ń ṣe o.
Bẹ́ẹ̀ ni, wọ́n ì fẹ́ fúnra wọn.
So mi ò fẹ́ mọ pé bóyá wọ́n ti date fúngbà kan rí, ẹ wọ́n jà sẹ́rí. Alájì, màá ṣe example kan, màá fara mi ṣe example kan. Mo ní ọmọ Ghana kan nígbà kan tí mò ń date. Mo date, a date ara wa fún láti 2014. Ọ̀rọ̀ yẹn ni ẹ bá wa lẹ́nu ẹ̀ nígbà tẹ́ dé láàárọ̀ yìí. Tí àsọ ń tẹ́ àkọ́rọ́ à ń sọ.
Ó lẹ̀ ń sọ lọ́wọ́.
Là ń sọ lọ́wọ́.
Èmi rò pé ń sọ̀rọ̀ mi lẹ́yìn ni.
Ọ̀rọ̀ yín wo la fẹ́ sọ. Ọmọ yìí àjọ wà, a date ara wa lóòótọ́. Ọlọ́run dẹ̀ ṣe.
Olóyún.
Kò tiẹ̀ wá lóyún, kò lóyún.
Ṣé bíbí yín lè fẹ́ sọ?
Irọ́. Ọlọ́run ṣe, ìgbà tí èmi fẹ́ gbalé, tí mo fẹ́ tó dín pé mo máa kó lọ́dọ̀ bàbá nǹkan nǹkan, tèmi fẹ́ gbalé, mo ní, ah, as girlfriend mi o, ó dẹ̀ mọ ó mọ ìyà tí àwọn landlord máa ń kọ sí àwa Nigerians táwa mi o, jẹ́ kí n fi ẹ́ lè pass front pé àjọ wà náà ni.
Mo wá fẹ́ gbálé nítorí tiẹ̀.
Mo fẹ́ gbalé nítorí tiẹ̀, kó lè mọ bó ṣe máa bá àwọn èèyàn yín sọ̀rọ̀.
Tọmọ bá tó lọ́kọ́ yín lọ́kọ́ ni.
So
Ìwọ ni kò wá fẹ́ kó o fèsì àwọn landlord.
àwọn Landlord.
Ẹjọ́ máa sùn èdè.
Mẹ́jọ máa sì dé àbá Ó wà lára nǹkan tó jẹ́ kí n kọ́ àwọn èdè tátàtà tí mo kọ́. Àjọ wa, ó sọ fún mi pé òun máa gbégbèsè lórí ẹ̀. Ó dẹ̀ gbégbèsè lórí ẹ̀, ó gbégbèsè, àwálé lọ. Ó sọ fún mi pé wọ́n sọ fún un pé ilé wà níbì kan. Àwa lọ ọbẹ̀ ilé ẹ, àdúgbò bí ta wá rí sí, àdúgbò tó jẹ́ wípé nígbà yẹn owó sì tún níyì débi wípé bẹ́ẹ̀ bá ní bíi 50 Ghana, ẹ gbọ́dọ̀ dáàbò bá ń pẹ́ ń jáde.
Jáde.
Nígbà yẹn lọ́hùn ní 2013, twenty fourteen Ní pé ẹ fẹ́ jáde kẹ́ padà sílé, ẹ láti ní 50 Ghana lápò.
Jáde pẹ̀lú ta ni? Owó kíni?
Ah, àtowó mọ́tò.
Àti gbogbo ìpápánu kankan.
Gangan gan tí ẹ sì pàpánu ń bẹ̀, owó mọ́tò. Gẹ́yìn náà dẹ̀ ni ó ti jìjù ní tòun. Òun gún rẹ̀ gan nígbà tá a débẹ̀ tó ní ah, ó ti jìjù. Ó dẹ̀ decide, ó ní, "Jíde, I will look for another one, màá bẹ̀ wá mi, but this place is too far." Lóòótọ́ lóòótọ́, ibi tá a rí ó wà òkè. Mo dẹ̀ ní òkè, kò sí wàhálà torí iṣẹ́ àti gbogbo ẹ̀. Àjọ dágbére fúnra ó dàbọ̀. Àrímọ tí mo rí mọ ní 2027, 2018.
Ta lè rí mọ́?
Ìyẹn ọmọ obìnrin.
Kò bá wálé mi mọ̀.
Kò bá mi wálé mi mọ̀. Kájọ ẹ ah, ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, mo bá pe nọ́mbà, kò lọ. Nígbà tó máa tẹ́mi, èmi ṣáà mú fún ọ, mo wò pé jẹ́ kí n ṣáà sì fèsì nǹkan tí mò ń fèsì lọ́nà. Àfìgbà tó máa di after oṣù kẹta, oṣù kẹta, mo bá rí fóònù, mo bá rí WhatsApp call náà ké lélelélelé. Táà ní yìí, nọ́mbà wo lélẹ̀ yìí? Mo bá nọ́mbà, mo bá ṣáà find out nọ́mbà lórí Google, mo ṣe gbogbo ẹ̀. Mo bá rí pé Iraq ní nọ́mbà tí ń pè.
Lẹ bá gbé.
Ta lélẹ̀ míì ní family ní Iraq?
Ah, ogun tí ẹ ti jà bẹ́ẹ̀, orí tẹ́lì lórí ẹ ti wọ́n wò.
Orí tẹ́lì tí máa ń wò ó. Sọ ti fẹ́ recruit sójà ni? Mi ò láya, mi ò lára kínní. Òun lòun sọ̀rọ̀. Ta ni ló bá dé òun? Ah, ṣé ó sì ló bá kẹjọ lóru? Òun ò mọ gbà tó ń travel, òun ò mọ bó ṣe ṣẹlẹ̀, òun ò mọ gbà. Bá ní kò sí wàhálà, àdúrà gbà náà ni.
Níbo lọ sáwà?
Níbo ló ṣáwà? Iraki mo wà, ibẹ̀ mo ti ń ṣiṣẹ́. Mo wà láyé àtàlàfíà, máa ṣiṣẹ́.
Ó ti dá, Máa bọ́ jagun.
Máa bá wọn jagun. Àṣà ṣeré ló ṣàyè 60 pé kì í ṣàjọ kí n dúró dè òun. Mo ní mo gbọ́. Alájì, ní 2020 Tó pé ọdún 2, àṣà máa ń sọ̀rọ̀, ló bá ní òun padà bọ̀ ń Ghana.
Tọ́pọ̀ ọdún 2.
Mo bá ní o kò sí wàhálà. Èmi ti wá made up mind mi pé àwọn nǹkan kan, àwọn nǹkan kan tó bá ṣe, tí ó bá dẹ̀, tí ó bá ti pè mí, tí ó ti involve mi, relationship ti tán nìyẹn. Lóòótọ́, ó dẹ̀ lọ bí mo ṣe plan. Kò pè mí nígbà tó dé airport, ó lọ lé wọn, ó ṣe gbogbo ẹ̀. Just to cut the long story short, láti 2021 tá ti wá dàrú, Alájì, láti 2021 tá ti dàrú, 2024 yìí ló mọ̀ pé mo ṣe mo 2024 December ló ń tẹ̀sí mi, ṣé mo ṣì wà ń Ghana? Ṣé mo ah, mo ní mo wà yà, ibo mo ti ń ṣiṣẹ́? Mo níbi tí mo ti ń ṣiṣẹ́ náà ni.
Ah, mo wà bí ẹwà.
Ẹ, ibi tó mọ̀ náà ní Ah, mo bọ́ àárí ẹ o, mo ní kò sí wàhálà.
Iṣẹ́ gan tó ti pọ̀ sí.
Gbogbo mind tèmi ni pé at least wọ́n á ṣàti fọkàn mí àti gbogbo ẹ̀. Ẹ kí n jọ ká padà.
Ní ẹ bá dé, ṣe ẹ wá?
Ni wọ́n wá.
Wọ́n wá.
Wọ́n wá o. Ah, kí n jọ ẹ, òun ti accept, òun ti accept pé òun wrong, kíníkan kíníkan. Ah, mo ní òun wrong, iṣẹ́ Olúwa ń tẹ̀síwájú náà ni. Ah, kí n má bínú, kí n jẹ́ ká padà. Mo ní ká padà. Ìgbà tí mo wá dàwó, tí mo dàrò, tí mo dàrò, mo ní ó dáa, ó mọ ohun tó máa ṣẹlẹ̀ jọ nítorí tọlọ́hun. Ẹni tá a mọ̀ lánàá ó ti yàtọ̀ sẹ́ni tá a rí lẹ́ni o. Ní tí mo sọ fún ni wípé tá a bá máa tiẹ̀ padà gan, jẹ́ ká kọ́kọ́ wò wá ara wa bóyá ìwà tá a sì fẹ́ yẹn náà ló ṣì wà ń bẹ̀.
Àbó ti ya karamba ní èèyàn.
Àbó ti yá karamba ni. Abẹ́mi gan-an náà bí mo ṣe wà yìí, mo ti yá karamba ni. Kí dẹ̀ ló fà á? Òun ni wípé mi ò mọ mission ẹ̀, Alájì, mi ò mọ mission ọmọ yìí. Òun náà dẹ̀ mọ mission tó wà lọ́kàn mi. Lọ́kàn tèmi, èmi mọ̀ pé kò lè work toró ti lọ. Àmọ́ kó má bàa dàbí ìgbà tó jẹ́ wípé ẹ nígbà tí mo dẹ̀ ní mo fẹ́ padà, òun ló tún ká gidi borí. Mo dẹ̀ ní yá wo bóyá ìwà tiẹ̀ máa bá wà mí mu. Kí wọ́n padà sí ọ̀rọ̀ àwọn Kádíjà yìí àti bọ́bọ́ apààyàn Adéyẹmí. Alájì, Gẹ́ẹ̀ yẹn ṣe mistake lábẹ́ bó ti lè wù kó rí, wọ́n ti dàrú, wọ́n tún wá padà. At least òun láti jẹ́ kí àwọn bí ò tiẹ̀ jẹ́yàn kan nínú family ẹ̀, òun láti jẹ́ kí èèyàn kan mọ ìrìn àjò ẹ̀. Bójú ọ̀rẹ́ ẹ̀ gan ni, ọ̀rẹ́ ẹ̀ tó wà ní school tó náà ń pè à ó mọ̀ nǹkan ṣẹlẹ̀, ẹ ex mi o, ó ti pè mí padà o, mo dẹ̀ sì ti ẹ̀ nífẹ̀ẹ́ o, ọ̀dọ̀ ẹ̀ ni mò ń lọ o, nǹkan nǹkan. Èèyàn kan láti mọ̀ ṣẹ́rùn ṣẹ́rùn má mẹni tó ń máa ṣe lé lórí.
Tọ́ra àlè rẹ̀ tó fẹ́ béèrè òun o, ibi báyìí lòun lọ o.
Àti wá ká ti wá wí o múra o lọ sí Ondo.
Irọ́, òun ló tiẹ̀ ń bọ̀ láti Ondo.
Òun ló ń bọ̀ láti Ondo.
Inú Ondo State náà gbogbo ẹ̀ láti Àkùngbá ọlọ sàkúrẹ́.
Àkúrẹ́, sorry.
Ọlọ́mọdé àṣírí.
Ọlọ́mọdé àṣírin, Aláàjì.
Ọmọ yẹn sì rìn o, mi ní parọ́ fún yín.
Ó wá lọ ò sọ fẹ́yàn kankan. Ẹ wá imagine pé tí bàbá yẹn ò bá jẹ́ èèyàn dáadáa, bàbá bàbá tó pààyàn.
Ah, ó lọ nìyẹn, àfi tọ́lọ́ máa ah ní tó jẹ́ kó yí sí ni pé bàbá gẹ́gẹ́ ló mú ọmọ yìí.
Bàbá yẹn gangan ni.
Tó fà lé ọlọ́pàá lọ́wọ́.
Ló fà lọ́lọ́pàá lọ́wọ́. Tí bàbá yẹn ò bá jẹ́yàn dáadáa, tí bàbá yẹn ò bá jẹ́yàn dáadáa, kí ó wáyé pé bàbá yẹn náà bó ṣe gbọ́rọ̀ yẹn, ó dẹ̀ mú ọmọ kejì, ó ní kó dákẹ́.
Ó yá, dákẹ́.
Dákẹ́, ó gún mi ìfẹ́ gbọ́n kankan, ẹ̀gbọ́n ẹ̀ ní o.
Ìfẹ́ fojú sunkún yín o.
Mi ìfẹ́ dojú sunkún yín. Ó wá wọlé, àbáwo ni wọn náà ṣe ṣe dáàdi mi mọ bó ṣe tẹlẹ kíní kan, ó dà ẹ tí ẹ dá yẹpẹ bo kọ́ dẹ̀ bẹ́ẹ̀rì ẹ̀ pa síbẹ̀. Life moves on, life goes on o.
Ó parí nìyẹn.
Life goes on.
Ah.
Ẹ̀yin obìnrin, ẹ̀yin ọmọ kéékèèké tẹ wà ń ta, ẹ jọ ń torí tọ́lọ́, no matter how the case may be, kò sí bí fẹ́ ṣe lè bòyín lójú tó, at least ẹ máa jẹ́ kí èèyàn kan mọ ibi tẹ́ ẹ rìn sí. Bí mo ṣe wà, kò síbi ọkùnrin ni mí, mo tó tán, àmọ́ tí n bá lọ bìkan, alájì, tí n bá lọ program mi gbà mí, ṣé mi ò sọ fún yín pé apá báyìí ni o? Torí gbà mí sẹ́rí, especially in Ghana yìí, ìta ń dánwò ní Ghana yìí, mi ì lè dánwò Nàìjíríà. Ẹlòmíì orí fóònù báyìí ló ti máa pè wá, "Ah, I saw your catalog on the kinní kan lórí TikTok, lórí Facebook, and I asked about you, they said you are good, kindly come to." Ibi téèyàn ò mọ̀ lọ́ máa dárúkọ.
Àmọ́ ká pé Nàìjíríà ni kò bá lè díẹ̀ o.
Alájì.
Kọ́ ló ń ṣàánú wa.
Máa kọ́ ọlọ́pàá, máa kó sójà, máa kó APC dání o.
Kọ́ ló ń ṣàánú lórí èlò dẹ̀ ni.
Lórí èlò dẹ̀ ní.
Tó.
At least èèyàn kan láti mọ ibi tó ń lọ. Ẹ ṣe wá rí ọ̀rọ̀ yìí, ibi tẹ́mi máa fà lé lórí tẹ, ibi tí ó ti jọ ti Mohbad lọ́dọ̀ tèmi ni wípé lóòótọ́ wọ́n ti rí ìdájọ́, wọ́n ti lọ yẹgi, wọ́n ti ní kó lọ yẹgi fóun náà.
Wọ́n ní ká lọ pa ni.
Kó lọ pa. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Justice for Mohbad náà fẹ́ fara pẹ́, àmọ́ n tó wà ń bẹ̀ ni wípé wọ́n ṣe gbogbo normal procedure tó yẹ kó ṣe. Lóòótọ́ ó take one time, ó take one ní time, wọ́n dẹ̀ rí justice tí wọ́n ń wá.
Ṣùgbọ́n Ó padà jáde.
Ó padà jáde. Òun lélẹ́yìí wá fífi mí lọ́kàn balẹ̀ nísìn wípé lábẹ́ bó ti lè wù kó rí, lábẹ́ bí wọ́n ṣe lè dàrú, lábẹ́ bí kò sí ní tó lè jáde lórí justice for Mohbad, kò sí bó ṣe pẹ́ tó.
Ìdájọ́ máa wá.
Ìdájọ́ máa wá.
Ó ti tán, mo sì yẹ nǹkan tí mo fẹ́ yọ. Ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn. Ẹ wá já lọ sọ́dọ̀ àwọn aráalé. A ti ṣojú òpó lẹ̀, ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rèé o. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó dùn nìkan. Díje bàbá Ẹ máa bọ̀ ń bí torí ọ̀rọ̀ yìí kódà mi ì lè parọ́ fún yín.
Bàbá.
Bàbá yẹn ní actor inú fíìmù yẹn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yẹn ló jẹ́ kọ́rọ̀ ò tètè yanjú. Tí ọmọ ẹ̀ bá lọ gbọ́ pé bàbá àwọn ti mọ́ ọlọ́pàá bọ̀, yóò fò fẹ́ǹsì jáde.
Ó máa fò fẹ́ǹsì jáde ni.
Fẹ́ǹsì.
Bí bàbá dẹ̀ ṣe gbọ́rọ̀ yẹn, bàbá dẹ̀ lọ police station straight forward, ó dẹ̀ lọ kọ́lọ́pàá wálé. Bàbá dáadáa ni, bàbá gidi ni. Alájì kẹ́lẹ́ bá mọ̀ wípé bàbá yẹn gan rí ọmọ tọ́, bàbá yẹn tọ́ ọmọ bó ṣe yẹ kó tọ́ ọmọ. Bàbá sẹ́mọ̀ wípé bọ̀bọ́ yẹn lè fi ilé gan lẹ̀ kó sá lọ.
Ó náà mò ń sọ.
No, káàtẹ̀ sọ wípé bóyá òórùn yẹn ò wá jẹ́ kó gbádùn mọ́. Nígbà tó ti ní pa àbúrò ti róhun, bábúrò ṣe lọ, ó lè fi ilé yẹn lẹ̀ kó sá lọ, but ẹ̀rù náà sì wà lára ọmọ yẹn.
Ẹ̀rù wà ń bẹ̀.
Ẹ̀rù wà ń bẹ̀.
Ẹ máa bọ̀. Hello.
Hello ma. Hello. Yes ma.
Yes sir, Jídé Babs, mo kí yín o, ẹ kú àṣálẹ́.
Afẹ́ Afẹ́ kẹ́ farabalẹ̀, ẹ bá wa yànnà náà, kẹ́ bá wa dá sí ni mà.
Ẹ kú ètò, ẹ kú. Ẹ ṣe, ẹ ṣe àlàyé, ẹ ṣe.
Yes ma.
Gbogbo tá à ń sọ náà nìyí wípé justice fẹ́nìkan, justice for everybody.
Bẹ́ẹ̀ni.
And Alhaji, máa Ọlọ́run ní gba làákàyè Jídé Babs pé ìdí tẹ́ fi mú wá ni wípé à ń pariwo pé justice, tá a bá ń sọ pé àárí àìṣedéédé, bá ṣe ń sọ ní gbogbo ìgbà pé má jẹ́ kán pa ẹ́.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ dìgbà tán bá pààyàn, tọ́rọ̀ bá la ẹ̀mí lọ, ká tó máa pariwo justice.
Bẹ́ẹ̀ni.
Tí n tó bá yẹ kéèyàn ṣe fún èèyàn, téèyàn ò bá ṣe, injustice ni. Ṣó ti ń yé wa?
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ kí àwọn ìjọba wa sọ̀rọ̀ kan ní ìhà abala kìíní níbi ètò wa lénìí wípé bàbá Mohbad lọ kí ìyá tọmọ ẹ̀ ṣaláìsí. Kì í ṣe pé nǹkan tójú òrírí àbí nǹkan tó jẹ́ pé ó wà abnormal àbí nǹkan tó jẹ́ pé extraordinary ni. Expectation wa náà nìyẹn and it's a normal thing. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn fún nǹkan tó ń ṣe. So tí a bá rí i pé ó yẹ kí a ṣe nǹkan kankan tá a bá ṣe é, especially tá a bá ṣe nǹkan ní ọ̀nà ẹ̀tọ́, injustice ni. Tí ó ti ń yé wa?
Bẹ́ẹ̀ni mà.
Ọ̀rọ̀ tá a wá fún wá yìí, ọ̀rọ̀ Khadija àti Adéyẹmí yìí, Alhaji, ó pín sí ọ̀nà oríṣiríṣi. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ìdílé Khadija. Alhaji, ṣẹ́rí a ti máa ń sọ tó ń bá tún wa ká túnra wa bí. Ìkíní, ìkejì, kọ́nà kó wọ ọmọ fọlọ́mọ ni, Alhaji, because ṣẹ́rí inú re ibi wà bẹ́ẹ̀. Tí a bá dẹ̀ bẹ́ràn wí, a máa bẹ́ràn wí. Bí a ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ yìí, bí ìjọba ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ipa láti kó nínú nǹkan tó ń ṣẹlẹ̀ tá à ń rí lójoojúmọ́, bẹ́ẹ̀ ni àwa òbí, àwa aráàlú là ní ipa ní nǹkan tó ń ṣẹlẹ̀. Ìkíní ni wípé ẹ wo ọmọ yìí, ṣé àwọn òbí jẹ̀bi ni pé wọ́n rán lọ sí school? Wọ́n ò jẹ̀bi. Àti pé bàbá yìí ó rí private university ńlẹ̀, kò ní kó lọ. Bá a ṣe gbọ́ pé deputy governor ni bàbá ẹ̀ tó tó ń yé wa?
Bẹ́ẹ̀ni.
Kò rán lọ, ó rán lọ sí public university náà, which àwọn public university wa, tẹ́ bá jókòó, tẹ́ bá wò, wọ́n ní agbára ju àwọn private university lọ. Even ní ìlú òyìnbó, tẹ́ bá débẹ̀, ó rí àkẹ́ tó rí àwọn any institution ní abroad tó recognize private university, especially in Africa, because wọ́n mọ tenet wa, wọ́n ti rí wa tán. So majority àwọn iléèwé ìjọba lè máa rí tẹ bá lọ sórí íńtánẹ́ẹ̀tì pé ẹ fẹ́ kọ́ ọmọ wá kàwé bíbá, tẹ bá lọ sórí drop down kíní wọn, wọ́n bá ń fill their application àbí pé wọ́n fẹ́ ṣiṣẹ́ pé school wo náà lọ, ẹ lè rí àwọn private university Nàìjíríà kó come up. Mo fi yẹn ṣàpẹẹrẹ, gbogbo university tẹ máa rí, àbí college of education, àbí public polytechnic, àwọn tó jẹ́ public ni. Kí ló fà á? Ìjọba ní agbára. Kò dẹ̀ sí country tí ò recognize ìjọba. Tó bá jẹ́ pé military náà ló wà ń bẹ̀, ìjọba ni. Ṣé wá rí, Jídé Babs, ní wípé ẹ wo ohun tí àwọn òbí yìí ṣe, wọ́n rán ọmọ yìí, ọmọ yìí náà dẹ̀ gbìyànjú agbára ẹ̀.
Màmá.
Ọlọ́run má jẹ́ ká kó sọ́wọ́ lọ́wọ́ ni.
Àmín o.
Ṣé ọmọ tó jẹ́ pé wọ́n ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ college of education, ẹ wọ 2010 náà ló ti bẹ̀rẹ̀. Tẹ bá follow story yẹn dáadáa, wọ́n ní ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ bóyá 2010 wọ́n ti bẹ̀rẹ̀ relationship àbí ló ti ń lọ sí kínní. Now, tẹ bá wo age ọmọ yẹn as of today, kẹ wá yọ kúrò nù ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní 2018, ọmọ yẹn ò ń ṣọmọdé. Ìlú tá a wà yìí, ọmọ tó bá ti pé 18, even kan tó láti age 13, Jídé Babs, ẹ máa máa ṣọ́ra láti sọ̀rọ̀ sáwọn ọmọ ni. Mo kàn fi yẹn ṣàpẹẹrẹ ní o, kì í ṣe pé age 13 yẹn náà ni o. Láti bíbà ẹ̀ ọmọ, àwọn ọmọ kéékèèké tó ti lè dá ọ̀rọ̀ sọ, Tó dẹ̀ lè rí, tó lè explain pé nǹkan báyìí ló ń ṣe àwọn ọmọ age 4, age 5, ká tó wá sọ pé age 13, ká tó wá sọ pé age 18. So ìmọ̀ gbogbo ni òbí fẹ́ máa tẹ̀lé ọmọ lọ. Mo ni mo fi ń sọ pé ṣẹ́rí kínní, èèyàn máa balance ẹ̀ ni. Ọlọ́run dẹ̀ ló ń bá ní wo ọmọ. Òbí ní púpọ̀ láti ṣe, ọmọ náà wá ní ọ̀pọ̀lọpọ̀ láti ṣe láti tún rẹ̀ bí. Ó dáa, Jídé Babs, ṣé ẹ wo ti Ọ̀sìnàṣí, gospel singer tó ní ọkọ ẹ̀ ló ṣekú pa, ṣọmọdé ni?
Ọmọdé kọ́ o.
Ṣé léèwé ló lọ?
Rárá.
Ṣọgbọ́kùnrin ọlọ́kùnrin lọ?
Rárá.
Ayé ni àdá. Now, ẹ tún wo ti ọmọ tí a sọ lánàá, ọmọ ìyá Bílíkísù Àdìsá. Tọmọ yìí lọ, ó ti jáde NYSC. Ṣé ẹni tó ti kúrò, tó ti lọ sí school, tó ti jáde, tó ṣe NYSC, tó ti jáde, ṣá máa sọ pé ọmọdé ni? Tó bá jẹ́ pé wọn ò sí ní sàkání àwọn òbí wọn, tó jẹ́ pé ìdálẹ̀ ìlú òyìnbó, níbo mélòó lòbí wọn fẹ́ máa tẹ̀lé wọn dé? So ìkíní, ká gbóṣùbà fáwọn òbí yìí because wọ́n ṣe ìwọ̀n tán lè ṣe. Wọ́n ní téèyàn bá kọ́yàn, kéèyàn túnra ẹ̀kọ́ ni. Now, ọmọ náà lè sọ pé kò túnra ẹ̀kọ́ because tá a bá wájú kárẹ̀yìn, ìdí ni wípé ẹ wo ohun tí ó jẹ́ òótọ́, ó jẹ́rọ̀ o, but ọgbọ́n wà ń bẹ̀ tèmi rí. Wọ́n ní ọmọ yẹn ó ń ṣe project lọ́wọ́. Ìwọ boyfriend Adéyẹmí yìí, òun bá help ẹ̀ because òun ti ṣe tán ṣáájú ẹ̀. Mi nígbà pé ó ní experience ju ọmọ yìí lọ. Ṣé a máa gbọ́ pé tó bá yẹ pé kò lakú lọ, tó bá di lọ́la tán bá ṣoríire, ṣe bá máa embrace wọn ni? But àìṣedéédé ló yẹ ká fi rí pé ntẹ́lẹ̀ yìí ṣe ò dáa, ntẹ́lẹ̀ yìí ṣe ò dáa. Ṣé ẹni tó ń bá ọmọ kọ project tó ń fún nílànà, ṣá máa sọ pé ìkà ló ṣe? Whether it is true or not, we are not sure. Bóyá ó kàn fi camouflage ní láti fi wá àyè sọ. But the truth of the matter ni wípé kí ni eré tí ó ń lé ìwọ ọmọ Adéyẹmí yìí? Kì í ṣe pé bàbá tiẹ̀ náà ò rí jájẹ, kì í ṣe pé bóyá pé ò kàwé, èèyàn lè má tí ì ríṣẹ́ ṣe, ìyẹn ò mean pé that is the end of the road. At least nǹkan tó lè nǹkan technology ti wà, ó dẹ̀ ṣì lápá ó lọ́wọ́. Kí ni ò lè kó, I mean, kò múlẹ̀ kò múlẹ̀ kò sọ́dọ̀ dídì. Now, ó wá lọ tẹ̀lé àwọn ọmọ Yahoo plus. Yahoo plus tá à ń ṣe, tá à ń sọ yìí náà, Jídé Babs, wọn ò fipá fààyàn sí i. Ìdí tá a sọ pé bí òbí bá kọ́ wa, ká túnra wa kọ́. Òbí máa ṣe wọ̀n tán lè ṣe. Àwọn tí wọn ò róbìí bí wọ́n ń kọ́, ẹni tí ò gbójúmọ̀ bí ẹ̀kọ́, àwọn kan ṣáà máa train wọn. Now, ó wá dàgbà, ó wá ní Yahoo plus pẹ̀lú gbogbo ìwé tó kà. Ok, Yahoo plus tó wá ṣe, o ò lo ara ẹ, o ò lo kankan nu family ẹ. O wá ní girlfriend ọmọ ọlọ́mọ ló wá kì mọ́lẹ̀, ló fẹ́ fi ṣe Yahoo plus. Ó dẹ̀ gbọ́ Yahoo plus tó ní ẹ o fẹ́ ṣe, ọ̀rẹ́ tó fà ẹ́ síbẹ̀, wọ́n sọ pé àti ọ̀là ó máa lọ mú èèyàn tó súnmọ́ ẹ wá ni. Tó bá fi nǹkan báyàn sọ̀rọ̀, téèyàn bá rìn nídìí ìrìn, téèyàn bá rìnrìn kùnrin, kò ní rí nǹkan burúkú he náà. Ọmọ ọlọ́mọ ló wá lọ fi ṣe sacrifice. Now, ẹ̀kọ́ tó wá wà ń bẹ̀, ìkíní ni wípé ẹ wo ìdílé tí ọmọ yẹn, ẹ rí i pé wọ́n bí ọmọ yìí dáadáa, òun ni ò túnra ẹ̀ bí, ìyẹn Adéyẹmí. Number one, o ò ní ìtẹ́lọ́rùn. Number two, you did not, you kò believe nínú ara ẹ̀. Àwọn tó ń lọ school gan tó jẹ́ pé ṣe ọwọ́ náà kọ́, wọ́n ṣoríire. They believe in themselves. O believe nínú ara ẹ̀. O wá bàbá oníbàbá tó rí ẹ tó fà ẹ, o tún ní wọ́n fún ẹ voice. O wá mú ọmọ ọlọ́mọ, o fi ṣe ritual. Rìn kí ló rìn lọ́dọ̀ ọ̀rẹ́ tó jẹ́ pé ritual làwọn ń ṣe, Yahoo plus ló ń ṣe. Ó dẹ̀ fẹ́ tí ara ẹ gbọ́ pé ẹni tó súnmọ́ ẹ jù tó bá ń dìyàn, ṣe bí gbogbo ọ̀rọ̀ tó ń gbọ́, ohun tó ń ṣe, èdè òdì jẹun. Èdè òdì pé kó má wọṣọ, èdè òdì ní pé kó má mumi. I mean, we have to start. Kì í ṣe gbogbo ẹ̀ ṣe rí. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn tó bá ti mọ̀ ẹ́ pé wọ́n wà vulnerable, wọ́n máa easily capture wọn. Ẹni tí ò dẹ̀ wà vulnerable gan náà kọ́ náà kó jọ kó máa kọ ìdí àìmọ̀ṣe sí wa. If you think you are smart, àwọn kan wà smarter jù ẹ lọ. Long and behold,